Kò mọ̀ ní dáa fún yín.
ما كان لهم الخيار.
Àwa la fẹ́ ná mímọ́, la fẹ́ ná nǹkan bẹ́ẹ̀, àtúwá tètè kúrò, wọ́n tún máa bínú alátùmọ̀ rẹ̀ pé bàbá mo tún níbò mí ni bàbá ọ̀tẹ́ wa kúrò torí wọ́n ní travel lẹ́kọ̀ọ́. Tí n bá dákọ̀ state yẹn sì wọ́n máa mọ̀ ní àwọn ti mọ̀ ẹni sì pè wọ́n, ó sì tẹ 30 million sí wọn. Ọjọ́ tí mo gba mọ́kànlá lọ́dọ̀ wọn, mo fà mo ṣirin ni. Mo yá 30,000 lọ́wọ́ ìyàwó mi, ra epo sí mọ́tò lọ ni. Mo dẹ̀ gbé 500,000 àtòdì mọ́kà kan kú mẹ́. Mo ti mọ àwọn tó ní owó gan, tó ní láárí gan, tí wọ́n lè ṣe tí wọ́n dẹ̀ ṣe. Ohun tó wá fún mi láàyè lọ́dọ̀ yín, òun náà ni mo fẹ́ fún yín.
الله وتعالى عما يشركون.
Bẹ́ẹ̀ni. Àbá àtọ́lé àti gbogbo asákìyèsí àwa ọ̀dọ́ àfọ oníwàásí, wọ́n ní ká máa lọ àyà Kùránì, ìfẹ́ lọ àyà pàmí lónìí, ká sọ pé subhana rabbika.
Subhana rabbika.
Ẹ ti tọ́jà, ẹ ti gbé.
Subhana rabbika.
Àyà Kùránì làwọn lò báyìí.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Ẹ jẹ́ àjọ wí.
Wa salamun ala al-mursalina. Walhamdulillahi rabbil alamin.
Àwọn olówó tọ́lọ̀ kò ti bàbá ọ̀tẹ́, mo tún tó sọ lẹ́ẹ̀kan sí, kò sí ní tó dà wọ́n pọ̀ tó ju Ọlọ́run lọ. Mélòó ni mo pè é?
Méjì.
Méjì. Gbogbo ẹni tí ó bá sì láṣeyọrí láyé, nǹkan méjì yẹn náà lónìí, ó láṣepamọ́, ó dẹ̀ tún ní àṣesílẹ̀. Àṣesílẹ̀ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ́tẹ̀lá àwọn àfa wa jáde, èèyàn wo ni ó jà náà sí fámìlì Jésù tó ní mọ́ kéwú? Ah, tí wọ́n ń sọ ní òde àfa bàbá Oníkìtìpá pé kìnnì kan ali àmọ́ ẹ̀jẹ̀ mọ̀ọ́sùlì ní àmọ́ ẹ̀jẹ̀ mọ̀ọ́sùlì mọ̀ọ́sùlì ní lẹ́tí wọ́n yìí náà
Subhana rabbika.
Ó sì èrè ní jẹ́ ìlòdélẹ̀.
Rabbil izzati.
Jẹ́ ìlò náà jẹ́ ìlòdélẹ̀.
Bàbá Mọ̀súlì.
Ní wọ́n ṣe ń ṣe gbẹ̀ngàn láti sìbìtì báyìí ní àlámà wà nínú nítorí bá ti fà láàmà láàmà ní àmì màjínà sọ háyì.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Sẹ́yìn wọ́n ṣe ní nítorí bá ti fà láàmà láàmà wọ́n ṣe kálẹ̀ báyìí, bàbá ní bíbẹ̀ ìrúùtù gbogbo bàtẹ́ ẹ máa ń gbé bàbá débẹ̀ ẹ̀yin ò máa dá tó máa wájú Ọlọ́ọ̀ni.
Wa salamun.
Èèyàn kan ò ní dun àfa rẹ̀ nù láyé kó má dùnú gbẹ̀yìn ayé ẹ̀. Mọ́lúdì tẹ́ wá ṣe gbẹ̀yìn tá a fa yín wá, gbogbo ń tẹ́ ẹjẹ́ láyé lẹ sọ̀kalẹ̀ fún wọn. Millions of money lẹ́tí lẹ́ná kó ló bá gbọ́ àbọ̀ ọ̀tẹ̀ tí ń lówó bọ̀, kì í ṣe sìn kì í sí bàtà àfa wọn kú lọ́wọ́ ìjókòó mọ́lúdì tábìlì dé sí bá wọn ṣe gbẹ̀yìn, owó ní ìjókòó yẹn. Gbogbo owó tẹ́ ẹ pa, gbogbo àwọn yẹn látọ́ tó fẹ́ fún yín lówó, ẹ wá kó fáfá yín gbòòrò wa ní gbó wa bá yín. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ọ̀tẹ́ yìí ti ráàánú Ọlọ́run gbà tán yanyan. Ẹ tún wá lọ bẹ́ẹ̀dẹ̀, ẹ lọ sí bẹ́ẹ̀dẹ̀ fún yẹn, ẹ lọ ṣàdúrà bẹ́ẹ̀dẹ̀, ẹ tó yẹ kẹ́ ẹ kó nǹkan lọ fún yẹn, ẹ tún kó nǹkan wálé. Ó ní kílẹ̀ tọ́lọ̀ ń pè tí yín báyìí, bọ̀dá Àkànbí bó lẹ ṣe ṣe.
Likulli zamani.
Mo wá wò pé mo wá dágbére kí n tó lọ, owó tó sì dà wá pọ̀ yẹn wọ́n ti fún mi, èmi náà wá mú owó wá lónìí.
Badiruhu wa shumusuhu.
Bàbá ń gbé wá, mo wá gbọ́ wá ń bí ní tí mo wá fẹ́ fún yín, ẹnìkan kò fún yín rí láyé. Lọ mú wá.
Likulli zamani.
Ohun tó fún mi ẹ àgbókọ, ohun tó sọ mí di tí mo dà yìí. Ah, bàbá níbi tí Ọ̀ṣun ni mo bá lọ, state Ọ̀ṣun ni mo bá lọ. Tẹ́lẹ̀ mi bá ti wá rí mi, kò mọ kò ó mọ̀ mí fọ́rìn, ọ̀tẹ́ ní pè mí torí àyè tẹ́ gbà mí ni. Torí tí máa fẹ́ wá sọ̀rọ̀ mọ̀ sàdúrà rẹ̀ lọ́hùn, gbogbo àti máa fẹ́ sọ̀rọ̀ wájú bàbá ọ̀tà, mo fẹ́ ṣe araka mo jẹ́ ń ṣe tí ní fi láàyè ń bẹ̀ mọ́. Mo máa ń kọ́ṣọ́n ara mi. Gbogbo àwọn àti máa ń ṣe yẹn, tí bá ti wojú yín mi, tí máa sọ̀rọ̀ lọ́wọ́, máa fi táì wojú yín, tí máa rí pé ẹ tètè smile sọ̀rọ̀ yẹn, mi ní sọ mọ́, máa tètè kú ń bẹ̀.
Likulli zamani badiruhu wa shumusuhu.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí àfa wa, ọ̀rọ̀ tí àfa wa tọ́lé àṣẹ yìí, wàláhì tí mo kọ́ fẹ́ ṣe nu. Gbogbo ọ̀rọ̀ tí bàbá ọ̀tẹ́ sọ, ẹlòmíì ò gbọ́ yé. Ẹ wá break it down. Nínú tẹ́ break down tí mo dì mú, wọ́n sọ fún jọ́ni, mo ní tí bá ti wá bí dìde tí bá mo ń ṣe mí lẹ́ mo fi ṣe wá sí. Ẹ sọ̀rọ̀ ń pa kádàrà. Àsìkò tó o bá máa ṣe nǹkan ló ṣe láyé. Ọjọ́ tí mo gba mọ́kànlá lọ́wọ́ mo fà mo ṣirin ni. Mo yá 30,000 lọ́wọ́ ìyàwó mi, ra epo sí mọ́tò lọ ni. Mo dẹ̀ gbé 500,000 àtòdì mọ́kà kan kú mbẹ́. Mo ti mọ àwọn tó ní owó gan, tó ní láárí gan, tí wọ́n lè ṣe tí wọ́n dẹ̀ ṣe. Ohun tó wá fún mi láàyè lọ́dọ̀ yín, òun náà ni mo fẹ́ fún yín.
Ó ti gbédé o.
Ó ti gbédé.
Bẹ́ẹ̀ni. Likulli zamani.
Wàláhì wọn fún yín rí. Ẹ sì nílé. Ọ́fíìsì tí mo wá tí mo fẹ́ jíṣẹ́ àgbéjò ní ibẹ̀ ni ẹ gbé sí. Ó ní.
Badiruhu wa shumusuhu.
Farabalẹ̀ tẹ́tì Mọ̀dínà.
Ọ̀tẹ́ tí kílà badiru.
Ṣe ẹ ní ẹ wo bí ṣe ẹ ní. Wọn fún yàn rú ẹ̀rí èmi làkọ́kọ́ àfa. Kí ló sì jẹun fún yín ni pé kò sí ní tó gbà mí láàyè lọ́dọ̀ yín tó bí ànábì lọ. Ànábì ni mo fi ẹ wá fẹ́ràn ànábì àbọ̀wọ̀tẹ́ àwọn yẹn ní tí wọ́n parí wá sí máa ṣe mọ́ díù wọ́n níbi títa ni mo níbi títọ̀ tẹ́ni.
Sallallahu alayhi wa sallam.
Wàláhì ibi tọ̀tẹ́ ni. Gbogbo iye mọ́dì tẹ́ ti ṣe lẹ́yìn wá àsìn láyé, Ọlọ́run kò wọlá rẹ̀. Mo fẹ́ di nílá láyé gan o, mo fẹ́ tóbi gan o, mo fẹ́ tóbi o. Àwọn nígbà tí mo dé Mọ́kà gan, mo mọ̀ pọ́lọ́ wọn mọ̀ ronú bí ó wà pé kí ló olórí burúkú mọ̀ bọ́ yìí. Ẹ ní kí nìdí? Àwọn nǹkan tí mo ń bí Ọlọ́run pọ̀ gan ni. Mo sì ń bọ́ lọ́run sọ̀rọ̀. Mo mọ̀ pé ọlọ́pàá kan bá mi, ó ní Sheikh Rọ̀bánà, mo ní sọ ìyàwó Rọ̀bánà níbí. Ọlọ́run má dáwọn, èmi fẹ́, mo fẹ́ di báyìí, mo fẹ́ di báyìí.
Finari wàlẹ̀ láti.
Bàbá ní tí mo bẹ̀rẹ̀ kún, tí mo bẹ̀rẹ̀ kún, lálùbá kan bá mi, ó ní Sheikh sọ́bùrù, mo ní sọ́bùrù, sọ́bùrù tí mo mọ̀ tí mo ti jáde, sọ́bùrù. Tí èyí bá sọ láàrú yín bàbá ọ̀tẹ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́nbí lónìí wípé gbogbo àwa ta sírọ̀sì ẹni plan fún wa, mo mọ̀ bẹ́ẹ̀.
Authentic labadiru.
Ṣé wò sírọ̀sì tiẹ̀ ni?
Finari wàlẹ̀.
Ẹ dúró, ẹni kí nìdí, ẹni kí nìdí tí èyí bá sọ láà irú yín, ṣé Muktaru bàbá yẹn fà olórí chief of staff, so ẹ máa manage ẹ, owó gidi ni. $20 yìí wọ́n mú ní 5, €20, wọ́n mú ní 5 5 euro, wọ́n fún mi ní change €5.
Authentic labadiru.
Dúró ná, dúró ná.
Finari wàlẹ̀ láti.
Ọ̀rẹ́ mi, dúró ná.
Authentic labadiru.
Ọwọ́ ìyá wèrè jù mí lọ gan.
Finari wàlẹ̀
Dúró, ọ̀rẹ́ mi. Dúró. Mo wá wò pé àfábìláì ni mo ẹni mo kọ́ ìgbà tí mo wá rí ma ní wọ́n pín mọ́ra wọn ní ọ̀wọ́, so yóò wà ní ìtàn pé mo ṣe yín lóore láyé rí.
Authentic labadiru.
Rárá, yóò wà ní ìtàn pé mo ti ṣe yín lóore rí. Mo gba change, jazakumullahu khairan.
Àmín.
Tẹ bá ti padà gbowó lọ́wọ́ mi, yóò di wàhálà o. Ẹ kó owó yín. Bàbá, Ọlọ́run wọlá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wá wí ìlú kúlẹ̀ orin tí wọ́n ní gangan yẹn.
Likulli zamani.
Badiruhu.
Badiruhu wa shumusuhu.
Ẹni tó gbà mí láàyè nínú ayé, kò síbi tí tẹ́ǹtì wà láyé, Madina nìkan ló wà. Kódà èyí tí wọ́n fẹ́ ṣe sí sáìdì Kuba, wọn gẹ̀ẹ́tì ẹ̀. Àbí mo parọ́, bàbá àlùfáà ńlá? Kò sí irú ẹ̀. Bó ṣe rí inú àtàlàáfíà.
Àmín.
Àtàlàáfíà, kẹmọ́ sàárẹ̀, ká má rù yín káàkiri, ká má ta gbogbo ntẹ́ ní dúkìá torí àlàáfíà fún yín.
Àmín.
Ọlọ́run má dá yín padà sẹ́yìn.
Àmín.
Ẹ dákun, mọ̀láyà kankan wí àkí ẹ̀yìn náà àti bàbá waziri, bàbá wa gbà àyítáwí, àyítàwí, bàbá mi, ẹ bá mi yí láta, ayí ni láta. Agbára Ọlọ́run, ayé ò ní sọ yín láta.
Amina.
Ayé yín ò ní ta.
Amina.
Ẹ ní gun làgàta.
Amina.
Ọlá àtàbá ẹ mọ̀ sí tàtàtà tó ọ̀rẹ́ mi yìí, ó fẹ́ràn jìmọ̀ púpọ̀. Ẹ dákun, orin tí ó bá ń ka ní sọ̀látù láì máa ná dàlí mùnádì.
Salatu llahi ma nada alimunadi.
Tẹ́mi bá ti wá bí yìí, ó nídìí ni ìdí tí mo sì fi wá bí mo ti yanjú yẹn. Ẹ wá jẹ́ ìyẹn ànábì.
Alal muqtari min rabbil ibadi.
Ẹ dákun, ààyè yìí, Ọlọ́run mọ́jọ dàwòrò láíláí.
Shafi alikálíkì.
Ọlọ́run wọlá ànábì àti ilé kéwú àti masalasi àti dáwùlà ọ̀tẹ̀ntìkíyà ní gbogbo ayé àti skul àti kọ́lẹ́jì náà, Ọlọ́run mọ́jọ ó bàjẹ́ láíláí.
Ya zukira alimadi.
Mo dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé. Báwọn èèyàn ń rí bẹ́ẹ̀ ń dakọ̀ mi àní Mọ́kà, àwọn èèyàn kọ fọ́nrin fọ́nrin ní ojú wa ń tì mí tẹ́ pé jòlónù, àwọn èèyàn tó wá ń kọ́ fọ́nrin fọ́nrin orin tẹ́ ẹ kọ ní Mọ̀lété ń bí fún mi. Àbọ̀ tẹ́ ti signal ti go viral. Tọ́lọ̀ ń bá ní pé èèyàn ní ọ tẹ́lẹ̀, àwọn tó fi kún jẹ́ èèyàn rẹ kí wọn, ẹ wà nú ẹ tó fi kún ìta ni mo ti ń sọ yìí. Torí bí tẹ́ ẹ ti kí mi tó ti táwọn yẹn ti mọ̀ mí fọ́nrin fọ́nrin, tẹ́ ẹ bá yẹ̀yẹ́ mi ń bẹ̀, yóò tún máa lọ náà ni ẹni tí bàbá ọ̀tẹ̀ yẹ̀yẹ́ ni. Àwọn kan máa ń sọ̀rọ̀ kan pé ẹ tẹ́ ẹ bá ẹ̀yin táwọn yẹn máa ń ṣe lóore, tí wọ́n ṣe lóore tán tẹ́ ní kí lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí, ohun tó ṣe fún ọ náà lẹ́lòmíì ò ní ṣe. Tọ́lọ́ ń bá ran yín sí mi, tẹ́ ẹ bá jíṣẹ́, wàláhì ẹnìkan kò ní jẹ́jẹ́ tó bá ran yín. Àwọn tó ẹ tó ráwọn náà lọ gbọ́dọ̀ jẹ, àwọn tó lọ́n bá ń lò fún yín lóore, ẹ mọ pàtàkì wọn, ẹlòmíì ò ní ṣe tí ò bá jíṣẹ́ yẹn. Ṣé Samsul Biladi lè mẹ́yìn ni? Àbí Samsul Ìjábà kan yẹn lè sàtún burú bàbọ̀ tẹ̀ yìí? Ta ni Biladu gangan? Ta ni Samsu? Ta ni Jábà? Nínú tí mo wá rí inú ìrárá bàbá ọ̀tẹ́ ni pé kò ní ṣàdúrà fún ọkọ mọ́ gbà. Ẹ máa gbàdúrà lẹ́nu wọn o. Ẹ̀rí kí mo sọ́jú òní bàbá kankan wí, ẹ máa jẹ́ kí bàbá ọ̀tẹ́ ṣàdúrà fún yín o. Ìsìjábà ń bẹ lára wọn o. Ẹ sì má máa tọrọ owó púpọ̀.